Audio Jungle. Audio Jungle.
Ẹ káàsán, ẹ sì kú dédé àsìkò yìí jákèjádò àgbáláyé tẹ̀tí náà fàánà àti máa wo ìkànnì BGI TV. Ìròyìn àpapọ̀ ńlẹ̀ wa ló ń dé sí ojú ìwòran yín láti ìkànnì yìí. Olúṣọlá Oyènẹ́kàn ló ní ìròyìn yín. Ṣáájú, ẹgbẹ́ àwọn kókó eléyìí tó súyọ nínú ìròyìn náà. Ààrẹ orílẹ̀-èdè wa Nàìjíríà, Ààrẹ Bọ́lá Ahmed Tinubu, ti yan alága tuntun fún àjọ ICPC. Ìbáṣepọ̀ láàrin orílẹ̀-èdè Nàìjíríà àti orílẹ̀-èdè China yóò jẹ́ ìbáṣepọ̀ tí yóò mú ìdàgbàsókè bá ilẹ̀ adúláwọ̀. Ààrẹ orílẹ̀-èdè yìí Bọ́lá Ahmed Tinubu ṣèpàdé pẹ̀lú àwọn gómìnà Wike, gómìnà Mákindé àti àwọn tó kù nínú àwọn gómìnà G5. Iléeṣẹ́ ọlọ́pàá ẹ̀ka ti ìpínlẹ̀ Ògùn ti rọ́wọ́ tó arákùnrin kan tó fipá bá wòlíì obìnrin kan lájọṣepọ̀ ní ilé ìjọsìn kan nílùú Abẹ́òkúta. Àwọn ọlọ́pàá ẹ̀ka ti ìpínlẹ̀ Èkó ti rọ́wọ́ tó àwọn ògbóǹtarìgì agbéwìrì méjì kan ní ìpínlẹ̀ náà. Wàyí o, ẹ gbọ́ ìròyìn náà lẹ́kùnrẹ́rẹ́. Ààrẹ orílẹ̀-èdè wa Nàìjíríà, Ààrẹ Bọ́lá Ahmed Tinubu, ló ti yan ẹni tó jẹ́ kọmíṣánná fún ètò ìdájọ́ ní ìpínlẹ̀ Jigawa, ìyẹn Dókítà Musa Adamu Aliyu, gẹ́gẹ́ bí alága tuntun àjọ tó ń rí sí gbígbógun ti ṣíṣòwò ìlú kúmọkùmọ àti ìwà búburú míì, yan ICPC. Wọ́n yan Clifford Okurudu Aparudu gẹ́gẹ́ bí ẹni tí yóò jẹ́ akọ̀wé àjọ náà. Ààrẹ ló kéde yìí nínú àtẹ̀jáde tí wọ́n fi léde ní ọjọ́ Ìṣẹ́gun àná. Ẹni tó jẹ́ agbẹnusọ fún ààrẹ orílẹ̀-èdè wa Nàìjíríà, Olóyè Àjúrì Ngelale, òun náà ló sọ wípé yíyàn wọ́n yìí, òun náà ló lọ ní ìbámu pẹ̀lú òfin títọ́dún 2000. Gẹ́gẹ́ bí ó ti sọ nínú ọ̀rọ̀ rẹ̀, ó ní ìgbésẹ̀ yìí ni ààrẹ gbé lọ́nà àti lè máa mú ìdàgbàsókè bá orílẹ̀-èdè Nàìjíríà àti máa gbógun ti ìwà ìjẹbánu lórílẹ̀-èdè yìí. Gẹ́gẹ́ bí alága tuntun àjọ ICPC yìí bí wọ́n ṣe ti yàn án, tí wọ́n sì sọ wípé àwọn yóò dúró de fífọwọ́ sí àwọn ilé ìgbìmọ̀ aṣòfin àgbà gẹ́gẹ́ bí ààrẹ bó ṣe ti bọ̀wọ́ lù yìí. Alága tó wà níbẹ̀ tẹ́lẹ̀ rí, òun náà ni wọ́n sọ wípé ìṣèjọba tirẹ̀ ti tẹnu bọ̀pọ̀ nígbà tí ó bá máa fi di oṣù kọkànlá, ọjọ́ 4 oṣù kọkànlá ọdún 2023 tí a wà nínú rẹ̀ yìí. Wọ́n ti ní ìbáṣepọ̀ pẹ̀lú orílẹ̀-èdè Nàìjíríà àti orílẹ̀-èdè Amẹ́ríkà, orílẹ̀-èdè China ni yóò bẹ̀rẹ̀ sí ní máa so èso rere. Igbákejì ààrẹ lórílẹ̀-èdè wa, ìyẹn Kashim Shettima, ló ti sọ èyí wípé ìbáṣepọ̀ ilé tó dánmọ́rán òun ni yóò sì mú ìdàgbàsókè bá ilẹ̀ adúláwọ̀. Shettima ló sọ nínú àtẹ̀jáde èyí tó fi léde lọ́jọ́ Ìṣẹ́gun àná látọwọ́ ẹni tó jẹ́ àmúgbálẹ́gbẹ̀ẹ́ rẹ̀ lórí ọ̀rọ̀ ìròyìn, ìyún Stanley Nkwocha, òun lórí wípé ààrẹ Bọ́lá Ahmed Tinubu, ìṣèjọba rẹ̀, òun náà ló ti ń gbìyànjú àti lè máa rí wípé àwọn òǹdókòwò nílẹ̀ òkèèrè ni wọ́n bẹ̀rẹ̀ sí ní wá máa dókòwò lórílẹ̀‐èdè yìí pẹ̀lú ìgboyà àti ìfọ̀kànbalẹ̀. Shettima sọ nínú ọ̀rọ̀ rẹ̀ lásìkò tí igbákejì ààrẹ orílẹ̀-èdè China tó ń gbàlejò rẹ̀, ìyún Han Zheng, èyí tó ń gbàlejò rẹ̀ ní orílẹ̀-èdè náà ní olúùlú orílẹ̀-èdè náà ní Beijing, níbi tí wọ́n ti ń ṣe ìpàdé kan èyí tó ti ń ṣojú ààrẹ Bọ́lá Ahmed Tinubu. Ó sọ nínú ọ̀rọ̀ rẹ̀ wípé orílẹ̀-èdè Nàìjíríà òun ló jẹ́ orílẹ̀-èdè tó tóbi jù lẹ́ẹ̀kejì tí orílẹ̀-èdè China tó ń dókòwò jùlọ pẹ̀lú rẹ̀ nílẹ̀ adúláwọ̀. Igbákejì ààrẹ náà ti wá fi ọkàn ọmọ orílẹ̀-èdè Nàìjíríà balẹ̀ wípé gbogbo ìbáṣepọ̀ yìí náà ni yóò padà sọ ẹnu rẹ̀. Ààrẹ Bọ́lá Ahmed Tinubu yan ààrẹ wa lọ́jọ́ Ṣẹ́gun àná ni wọ́n sọ pé ó ṣèpàdé pẹ̀lú àwọn gómìnà oníràwọ̀ márùn-ún tí wọ́n pè ní G5 governor nínú láti inú ẹgbẹ́ òṣèlú PDP, eléyìí tí wọ́n ṣiṣẹ́ lòdì sí àti ẹgbẹ́ òṣèlú PDP wọn, èèyàn ẹni tó ń díje dupò sípò ààrẹ nínú ọdún 2023 yìí, yan Àtíkù Abubakar, tí wọ́n sì ṣiṣẹ́ pọ̀ pẹ̀lú Bọ́lá Ahmed Tinubu láti jáwé olúborí rẹ̀. Àwọn ìgbìmọ̀ onígómìnà márùn-ún yìí, òun náà ni.
Onímọ̀ ẹ̀rọ Ṣèyí Mákindé láti ìpínlẹ̀ Ọ̀yọ́ àti gómìnà tẹ́lẹ̀ rí ní ìpínlẹ̀ Rivers, ìyẹn Nyesom Wike, Samuel Ortom ti Benue àti Okezie Ikpeazu ti ìpínlẹ̀ Abia àti Ifeanyi láti ìpínlẹ̀ Enugu. Ààrẹ Bọ́lá Ahmed Tinubu ló ń gba àlejò àwọn márààrún wọ̀nyí ní ilé ìgbé rẹ̀ tó wà nílùú Àbújá yan Aso Rock, níbi tó ti ń ṣèpàdé pẹ̀lú wọn. Níwọ̀n ìgbà tí àwọn akọ̀ròyìn iléeṣẹ́ BGI tí wọ́n fìdí ìròyìn múlẹ̀ wípé àwọn tí wọ́n sì nípàdé pẹ̀lú rẹ̀ ni kò tí ì fojú mímu hàn, ṣùgbọ́n ìròyìn fìdí ẹ̀ múlẹ̀ wípé kí wọ́n tó lọ sí ọ̀dọ̀ ààrẹ ni wọ́n lọ sí ọ̀dọ̀ ẹni tó jẹ́ mínísítà fún olúùlú ilẹ̀ wa, ìyẹn Nyesom Wike, tí wọ́n sì ṣèpàdé pẹ̀lú rẹ̀, tí wọ́n sì ń gbèrò àti bẹ̀rẹ̀ sí ní máa gbé ìgbésẹ̀ pẹ̀lú ààrẹ orílẹ̀-èdè wa Nàìjíríà láti máa wà nínú ìṣàkóso àti máa ṣèjọba orílẹ̀-èdè yìí. Bàbá ń gbàdúrà wípé ká má ṣìrìn, ká máa gbàdúrà náà wípé ká má gbélé fọ̀nà rọ́. Èyí ni ìròyìn lẹ́yìn tó ṣẹlẹ̀ nílùú Abẹ́òkúta, níbi tí àwọn ọlọ́pàá tí wọ́n ti rọ́wọ́ tó ọkùnrin kan ẹni 40 ọdún tí orúkọ rẹ̀ ń jẹ́ Lẹ́kan Sunday, tí wọ́n rọ́wọ́ tó látàrí fífipá ní ìbálòpọ̀ pẹ̀lú wòlíì obìnrin kan nílé ìjọsìn ní ìpínlẹ̀ Ògùn. Ìròyìn fìdí ẹ̀ múlẹ̀ wípé ìṣẹ̀lẹ̀ láabi ló ṣẹlẹ̀ ní ọjọ́bọ̀ Thursday ọ̀sẹ̀ tó kọjá kí wọ́n tó rọ́wọ́ tó arákùnrin yìí ní ọjọ́ ajé Monday ọ̀sẹ̀ yìí. Wọ́n ní arákùnrin yìí òun náà ni ó kọlu ilé ìjọsìn kan tí wọ́n pè ní Orí Òkè Àánú Olúwagbóhùnmi ní agbègbè Ìlúgbò ní Kẹta, ìlú Abẹ́òkúta, pẹ̀lú nǹkan tó lè ṣe ní níjàmbá lọ́wọ́ lásìkò tí olùṣọ́ àgùntàn obìnrin yìí tó ń sùn lọ́wọ́, kó tó di wípé ó fi ipá mu ní papá mọ́ra, tó sì dúnkokò mọ́ wípé tó bá pariwo òun yóò sì pa á, tí arábìnrin sì bẹ̀rẹ̀ sí níbẹ̀ pẹ̀lú ọ̀pọ̀lọpọ̀ ẹ̀bẹ̀ ní Lẹ́kan Sunday ló kọ̀ láti gbẹ̀bẹ̀, tó sì fipá bá arábìnrin náà lájọṣepọ̀. Lẹ́yìn tó bá alájọṣepọ̀ tán, òun náà ni arábìnrin náà fi tó àwọn ọlọ́pàá létí. Ẹni tó jẹ́ alukoro fún iléeṣẹ́ ọlọ́pàá ẹ̀ka ti ìpínlẹ̀ Ògùn ní Ọmọlọ́lá Odùtọ́lá fìdí ìṣẹ̀lẹ̀ ọ̀hún náà múlẹ̀, tó sì sọ wípé lásìkò tí olùṣọ́ àgùntàn obìnrin ọ̀hún náà tó mú ẹjọ́ náà wá, àwọn ti bẹ̀rẹ̀ sí ní gbé ìgbésẹ̀ táwọn sì ti rọ́wọ́ tó arákùnrin ọ̀hún lọ́jọ́ ajé Monday. Ọwọ́ àwọn ọlọ́pàá ẹ̀ka ti ìpínlẹ̀ Èkó wọ́n ti rọ́wọ́ tó àwọn gbéwìrì ògbóǹtarìgì gbéwìrì méjì kan eléyìí tí wọ́n yan jíjí ọkọ̀ gbé ní ààyò ní ìpínlẹ̀ Èkó. Gẹ́gẹ́ bí àwọn afurasí náà bí wọ́n ṣe ti sọ, wọ́n ní ọmọ àwọn afurasí náà ní ọjọ́ Ìṣẹ́gun àná látọwọ́ àwọn ikọ̀ ti àwọn àjọ ikọ̀ ti kọmíṣánná ọlọ́pàá ìpínlẹ̀ náà, tí wọ́n sì mú àwọn méjèèjì wọ̀nyí tí orúkọ nǹkan jẹ́ Nnamdi Ogidi, ẹni ọdún 34, àti Rafiu Jayesimi, ẹni ọdún 37. Gẹ́gẹ́ bí wọ́n ti mú wọn ní agbègbè kan tí wọ́n pè ní Ògìjò ni wọ́n ti rọ́wọ́ tó wọn, tí wọ́n sì mú wọn pẹ̀lú ọkọ̀ Toyota Camry kan. Nígbà tí wọ́n fi ọ̀rọ̀ wá wọn lẹ́nu wò, wọ́n rí wípé ògbóǹtarìgì adigunjalè òun náà ni àwọn méjèèjì yìí jẹ́. Ìkan nínú wọn ló ti fi ọ̀kẹ́ àìmọye ìgbà ló ti fi lọ sí ọgbà ẹ̀wọ̀n Kirikiri rí, tí àwọn agbẹnusọ rẹ̀, ìyún àwọn agbẹjọ́rò rẹ̀, tí wọ́n sì tún tí wọ́n yóò wá ọ̀nà àlùmọ̀kọ́rọ́ láti gbà á sílẹ̀, ṣùgbọ́n tó kọ̀ láti jáwọ́ nínú iṣẹ́ láabi yìí. Ìròyìn àpapọ̀ ilẹ̀ wa fún tọ̀sán òní kò ní jù báyìí lọ. Ẹ má gbàgbé fún àwọn ìròyìn síwájú sí i, ẹ lè máa náǹfààní àti máa kàn sí wa lórí gbogbo àwọn ìkànnì ìbánidọ́rẹ̀ẹ́ wa ní ìkànnì ìbánidọ́rẹ̀ẹ́ Facebook, Gbàgede Ìmọ̀ with Aláwìyé Adébáyọ̀, lójú òpó YouTube wa, Bàbá Gbàgede Ìmọ̀ TV, níkànnì Instagram, gbàgede ìmọ̀_22. Yóò ṣeéṣe kí a tún máa lọ ẹgbẹ́ àwọn kókó inú ìròyìn náà lẹ́ẹ̀kan sí i. Ààrẹ orílẹ̀-èdè wa Nàìjíríà, Ààrẹ Bọ́lá Ahmed Tinubu, ti yan alága tuntun fún àjọ ICPC, tí wọ́n sì kéde Aliyu gẹ́gẹ́ bí alága tuntun. Ìbáṣepọ̀ láàrin orílẹ̀-èdè Nàìjíríà àti orílẹ̀-èdè China òun ni yóò mú ìdàgbàsókè bá ilẹ̀ adúláwọ̀, Shettima.
Ààrẹ Bọ́lá Ahmed Tinubu ti ṣe ìpàdé pọ̀ pẹ̀lú àwọn gómìnà onígun márùn-ún látinú ẹgbẹ́ òṣèlú PDP, Wike àti Mákindé àti àwọn yòókù. Ọwọ́ àwọn ọlọ́pàá ẹ̀ka ti ìpínlẹ̀ Ògùn ti rọ́wọ́ tó arákùnrin kan tó fipá bá olùṣọ́ àgùntàn obìnrin kan lájọṣepọ̀ ní ìpínlẹ̀ Ògùn. Ọwọ́ àwọn ọlọ́pàá ẹ̀ka ti ìpínlẹ̀ Èkó ti bá àwọn ògbóǹtarìgì gbéwìrì méjì ní ìpínlẹ̀ Èkó. Ìròyìn àpapọ̀ wa kò ní ju báyìí lọ fún tọ̀sán òní. Olúṣọlá Oyènẹ́kàn lóníròyìn. Ẹ ṣeun bẹ́ẹ̀ tí ń wò wá, ẹ̀ máa yáṣẹ́ o.
Audio Jungle. Audio Jungle.